Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọlọ́run pa wá lẹ́kún, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Bẹ́ẹ̀ni. Ó tún ṣojú wa náà. À ń ṣèmí sí, àṣeṣe tún ṣe ọ̀gá mi. Aha, wọn ò torí wàrà jà lọ́wọ́ bàbá oníkòsí. Àdúpẹ́ àfìyìn f'Olúwa. Ṣe ṣe tún ṣe, bá a bá ṣe yìí tán, a ó ṣe mí sí. Àṣe ṣe tún ṣe. Bóyá ká sọ pé Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun. Àóyè o, Olúwa máa ṣeun o. Àwa lẹ́kún àdúpẹ́.
Ló láyọ̀ wá. Ìjíròrò Òwúrọ̀ ti pé ọmọ ọdún 3 lórí Kaftan Television Yorùbá. Hey, hey, ó pọ̀. Ẹ ká sọ wọn pé ká máa kí àwọn èèyàn wa pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mọ́, ẹ ṣé o, tẹ wá bá wa ṣàjọyọ̀ o, àbí?
Ẹ ṣé tẹ́ pè wá.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ ijó, ọwọ́ ayọ̀, nítorí pé àdúpẹ́ àsọfọ́lọ́run ní ọdún tó kọjá pé tó bá fi máa dọdún yìí, kó tún ṣọ́ wa, ká wà nínú àlàáfíà, ká wà nínú ọlá, ká wà nínú ọlá. Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ fún wa. Ẹ rí i pé ó tó ká tún máa mú jó. Ẹ bá ṣe ń sọ pé káwọn àlejò wa wọ́n káàbọ̀, a lè máa sọ̀rọ̀ lórí ìdúró. Ẹ yẹ ká sọ pé ẹ jókòó.
Ẹ ṣé wa dúpẹ́.
Ẹ ṣé o. Ah, ó lágbára, ó ga jù.
Ijó yìí, exercise ńlá lẹ ti.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé a pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa pé bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní. Bó ṣe jẹ́ pé ti ayẹyẹ ọdún kẹta ni lẹ fi bá wa dé lẹ́ni. Àwọn tó wá jẹ́ àlejò pàtàkì, Ẹ àlejò pàtàkì lórí ayẹyẹ ọdún kẹta lókè lórí ètò pàtàkì.
ọwọ́ tó lápẹẹrẹ.
Prime lẹ ti ń fún wa yẹn.
Bẹ́ẹ̀ ni, àlejò pàtàkì lórí ètò pàtàkì pẹ̀lú ayẹyẹ ọdún kẹta pàtàkì.
Gbogbo ẹ̀ pàtàkì pàtàkì.
Bẹ́ẹ̀ ni o.
Ó wà pàtàkìlization.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bàbá wa. Ó yá, ìwọ náà bá ń kí ìyá wa ní apá òun.
Ìyá wa ẹyin fún
Ìyá ń bọ̀.
Ó pọ̀, ìyá wa ni.
Ẹ àgbàlagbà ò kì í ṣọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Ìrírí làgbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí la wá sí rí?
Ah, à ń rí díẹ̀ díẹ̀.
Ohun tẹ́ ti rí ó ti ju nǹkan tí ọmọ
50 years mi.
60 ọdún míì tó ti rí lọ.
50,
50, 70 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nítorí pé nígbà tí tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olólùfẹ́ wa tó ń rí yín lélẹ̀, wọ́n lè máa wò pé "Ah, àlejò ni wọ́n." Ṣùgbọ́n àwọn tó bá ti tó bá ti ń rí yín lórí Kaftan Television, wọ́n á mọ̀ kì í ṣàlejò lásán, Wọn kì í ṣàìmọ̀ fólóko.
Ah, ah, lórí Kaftan TV. Wọ́n mọ̀ pé kì í ṣe òdú ni wọ́n.
Tó bá wá mọ ipò tẹ́ ẹ dì mú nínú ilé iṣẹ́ ńlá wọ́n kàn lójú wọn á mọ̀ pé "Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà."
Bóyá wọ́n kàn ń rí ojú wọn lásán. Rago ni o.
Ah, ah.
Ẹni kúkúrú tí pẹ́ni tó gùn ránṣẹ́.
Tẹ bá ń gbọ́, ẹ máa sọ pé
Wọ́n á máa gbọ́ "Yes sir, yes ma, yes ma, yes ma."
Ta ló tó fi ọwọ́ pa idà màmá wa lójú?
Ah, màmá ń bọ̀.
Ẹ má sọ pé
Ọmọdé ni.
Ìyá wa, Sísá wa, olùtọ́jú wa, àti gbogbo ẹ̀.
Ìyá wa. Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ Ẹ káàbọ̀ sórí ètò Ìjíròrò Òwúrọ̀ special edition ti ọdún kẹta tí a ti gbé ètò Ìjíròrò Òwúrọ̀ kalẹ̀, tí Ọlọ́run ti ń kí wa lẹ́yìn, tọ́lọ́run dẹ̀ ń lo ẹ̀yin náà láti máa kí wa lẹ́yìn.
Káàbọ̀ sórí ètò. Special edition.
Àní jábọ́ lọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ ni o. Àmín o.
Gbogbo wa àní jábọ́ lọ́wọ́ Olódùmarè.
Lọ́wọ́ Ọlọ́run.
Téèyàn bá ti humble, wọ́n ṣe máa ń darí gbogbo ẹ̀ padà sọ́dọ̀ bàbá God nìyẹn.
Mo tiẹ̀ like mo like, Ọ̀gá wa, sísítà wa lórí ètò lẹ́ni, gbogbo bó ṣe ń jù sí wọn, wọ́n ń jù. Àwọn gan ń jù padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n jù sí bàbá lókè.
Àyàfi bàbá lókè.
Téèyàn bá ti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó ṣe yẹ kó dà ní.
Bàbá wa náà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ ṣeun, ẹ kúfẹ́ wa, ẹ ṣe, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Ẹ rọra sà. Ẹ ṣé o. Kó tẹ̀ bóyá ká sọ pé káwọn àlejò wa kan tiẹ̀ kọ́kọ́ ṣe àfihàn ara wọn náà. Bàbá wa, bá wa ṣe àfihàn ara yín àti gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe pátápátá.
Well, orúkọ mi ni Olúgbèmí Kẹ́hìndé. Béjíwá producer ní gbogbo èèyàn máa ń pè mí.
Àwọn ọ̀gá mi nù. Àwọn ọ̀gá mi
Ó yẹ ká lè ṣe gbòòsà. Ẹ jẹ́ a ṣe gbòòsà mẹ́ta.
Gbòòsà.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Gbòòsà.
Ẹja ńlá ni wọ́n wá ló gbé lénìí, ó tó bẹ́ẹ̀.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta.
Ẹ̀gbá rẹwà.
Ẹ̀gbá àké.
Ẹ̀gbá ọmọ òsílẹ̀kùn palẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni.
Àrídìí ògo lójú ogun. Mo jẹ́rìí ọ̀gá mi, wọ́n kó dọ́là wá, wọ́n bí yín láké. Ẹgbó lẹ́nu bíi jẹjẹ. Wọ́n tún bí yín ní gbàgùrà.
ATM yẹn dà, ATM yẹn dà.
Wọ́n ní ẹ̀gbá méjì kì í
Jára wọn níyàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá wà náà ni o.
Sẹ̀mí ní mọ́kà.
Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n mọ̀ ní ṣo?
Jẹ́ ká ṣe ẹ á fi password lé.
Ẹ rọra sà.
Mo lọ sí ilé ìwé Adérinlé High School ní Ifọ̀. Mo dẹ̀ lọ sí Òwu Community Comprehensive High School, Ẹlẹ́rìí Àdùbí. Ìyẹn ni mo wá padà sí Adérinlé High School. So mo ṣetán ní 1985.
Ó dáa.
Ìyẹn high school mi 1985.
So láti ìgbà yẹn náà mo dẹ̀ ti dé Èkó.
Ọmọ ọdún mélòó ni ẹ 1985? Ẹ máa sọ̀rọ̀ yín lọ sàjà.
Ọmọ kékeré ni mí. So láti ìgbà yẹn náà lèmi náà dẹ̀ ti wà l'Ékòó. So mo wá wò pé ìgbà tí mo ti wà nílé ìwé lọ́nà ti fún mi lẹ́bùn orin. Ẹ̀bùn orin ti wà. A máa ń kọrin pẹ̀lú àwọn cultural group ńgbà yẹn.
Wow, bí àwọn bí àwọn ilé.
Aládàálẹ̀, Nílé ìwé wa ńgbà yẹn.
Àwọn àlùjó percussion, ẹ sì máa introduce ara yín, ẹ má worry.
So àwa ń ṣe díẹ̀ díẹ̀ pé ìgbà tẹ́bùn yẹn dẹ̀ ti wà. Ìgbà tí mo wá wò pé ẹ̀bùn àti sọ̀rọ̀ lórí rédíò ó wù mí. Ẹ̀bùn yẹn ti wà lára pé kí la bá ọ̀nà wo la fẹ́ gbé gbà, báwo la fẹ́ ṣe. Mo wá lọ bá bàbá wa, High Chief Abbey Fagboro.
Àwọn bá mi.
Ẹ sà, mo lẹ́bùn.
Kẹ́ ẹ pẹ́.
Mo ní kẹ́ ẹ pẹ́ fún wa sà.
Àwọn bàbá kẹ́ ẹ pẹ́.
Ẹ sà, mo lẹ́bùn. Mo ní mo lè sọ̀rọ̀, mo ní mo lè kéwì, mo ní mo lè kọrin.
Èèyàn kan ṣoṣo.
Ṣé ìwọ yìí dẹ̀ lẹ́bùn ṣá? Mo ní Mo ní mo lẹ́bùn torí Èkìtì lọ̀gá mi.
Èèyàn kan.
Mo ní ẹ sà, mo ní mo lẹ́bùn.
Nígbà tójú gentle.
Orúkọ́jú yẹn tutù.
Ayéko FM nígbà yẹn. Àwọn àná dà. Ìkòròdú la ti ń transmit báyìí. Ṣé wàá lè máa wá? Mo ní màmá wá sà.
Ok, báwọn ṣe ń sọ̀rọ̀ nìyẹn.
Mo ní màmá wá sà. So bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. So àwọn ni mo kọ́kọ́ lọ bá gẹ́gẹ́ bí ọ̀gá. But ẹni tó mú mi wọ entertainment gangan gangan gangan, Lọlá Ìdíjẹ ni.
Ìyá wa.
Mọ́ mi.
Káìkẹ́yìn náà pẹ́ o. Kẹ́ má fàìsàn ló gbà.
Ìyá ló sọ fún mi pé Déjìwá ò lè act. Mo ò lẹ́bùn acting. But torí pé àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ táwọn máa ń gbọ́, máa lọ sọ̀rọ̀ lórí rédíò. Ẹ̀mọ́ wá dàbí
Àwọn wo sàkún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá, àwọn ìyá.
Yeah, tá bá jọ ń sọ̀rọ̀ wá ní àǹtí bẹ́ẹ̀ kọ́ la ṣe máa ṣe, báyìí ni kí ni ṣe máa ṣe. Wọ́n ní tó ó ní àgbékalẹ̀ tó dáa. Àmọ́ àwọn ọ̀rọ̀ tó bá ń sọ lórí rédíò, ó máa dáa. Tó ń lọ wá mú mi tẹ̀síwájú lọ bá Abbey Fagboro nígbà yẹn fi bẹ̀rẹ̀.
Lẹ fi bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀. Iṣẹ́ mi ò lè tún ṣe lẹ́yìn iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn ló bí gbogbo nǹkan tí mò ń ṣe lénìí.
Ẹ sọ náà, ẹ sọ díẹ̀ díẹ̀ kẹ́kọ̀ọ́ fi ṣàfihàn ara yín.
Bí àpẹẹrẹ.
Yeah, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn ló bí music production. Pé okay, I'm a songwriter, mo lè kọrin, mo lè arrange ẹ̀, mo lè produce orin. So ló jẹ́ kí n ṣe pẹ̀lú àwọn artist bíi Pasuma. So mo ṣe pẹ̀lú Alhaji Pasuma lọ́dún
Ẹ ti ṣorin fún Paso.
Bẹ́ẹ̀.
Àlàbí ọjọ́ yẹn máa rè o, Pasuma.
Oníwákà, oníjùjú. So mo ti bó oríṣiríṣi different artists ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
So lẹ́yìn ìgbà ló ṣe wá graduate sí nǹkan tí mò ń ṣe lónìí, òun ló wá bí A to Z Travels and Tours. Mo ti lẹ́tọ̀ọ́, ìgbà tí mo ti láǹfààní àti máa lọ sókè òkun.
Máa padà.
Kí ni problem táwọn èèyàn ń face láti rìnrìn àjò. So òun ló wá bí gbogbo nǹkan tá à ń ṣe.
Tẹ́ ń ṣe.
Tàbí bí sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo ẹ̀
Tá a bá ti pè yín pé kẹ́ bá wa gbé Paso wá sórí ètò ìjíròrò òwúrọ̀, ọ̀gá mi, ẹ bá wa gbé wọn wá.
Ọlọ́run á ṣe.
Ojú gbogbo ayé lẹ.
Ẹ mo jẹ́ ń sọ lójú gbogbo ayé.
Ni o, Ọlọ́run wà ń bí, èèyàn wà ń bí o.
Ọlọ́run á ṣe.
Gbogbo àwọn bàálù yìí wà ń bí.
Ọlọ́run máa lo daddy.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa gbé wọn wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television. Ẹ ṣeun bàbá wa, nítorí pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ìyá wa, ó ti kàn yín o, ẹ bá wa ṣàfihàn ara yín.
Ẹ ṣe mọ̀ pé tẹ́ bá ti gbọ́mọ kékeré wá sórí ètò, ọmọ kékeré yẹn kò ní mọ ibi tó ti máa bẹ̀rẹ̀.
Ah, wọ́n ti ń gbé wa
Ẹ ṣáà bẹ̀rẹ̀ ẹ ṣàfihàn ara yín fún wa.
Kò dẹ̀ ní mọ̀ nǹkan tó fẹ́ sọ, ṣùgbọ́n màá kàn ṣàsọ wípé torí àwọn tó yẹ kó wọ́n ń wo ètò ìjíròrò òwúrọ̀ fún ìgbà àkọ́kọ́, orúkọ tèmi ni Olúwajùwọ́nlọ ọmọ Akínwálé. Tẹ́ bá dẹ̀ wò mí dáadáa, ẹ máa rí i pé Olúwajùwọ́nlọ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ó jù wọ́n lọ.
Orúkọ yẹn kò kí ń ṣe lásán. Ṣùgbọ́n mi rò pé òní la máa sọ ìtàn orúkọ yẹn ṣe wá.
Ìtàn ìtàn yẹn.
Tó bá dọjọ́ mi, ọjọ́ rí, a máa tún sọ yẹn. Ní agbára Ọlọ́run, agbára Elédùmarè.
Olóòtú wa àti olùdarí àsọ̀rì. Ó dà, mo fẹ́ ní kí n síwájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n ni.
Ok, ní agbára Ọlọ́run, kì í ṣe agbára tèmi ò, kì í ṣe agbára ẹnìkankan. Mo jẹ́ ọmọ kékeré tọ́lọ́run kàn fún ní àǹfààní láti máa ṣe nǹkan kan méjì kí nǹkan ṣáà lè gúnrégé, kó bá lè máa dáa.
Kó lè dáa. Kó máa ṣe olùdarí.
Ká ṣáà máa ká máa tó papọ̀.
Olóòtú.
Ẹ mọ irú àkàrà òyìnbó yìí ń sìn, wọ́n máa gbé bọ́tà, wọ́n á gbé ṣúgà, wọ́n á fi sí i. Ṣùgbọ́n gbà tẹ́ ń wò báyẹn ní mo gbogbo iṣẹ́ tí ẹni yẹn ti ṣe lẹ́yìn ẹ̀, báwa ṣe jẹ́ nìyẹn. Ẹ lè má máa rójú wa o, ṣùgbọ́n lẹ́yìn Ọlọ́run ṣáà ń lò wá láti ṣáà jẹ́ kí gbogbo nǹkan tẹ́ ń rí yìí kó máa
Kó máa lọ sí dáadáa.
Yorùbá ní èrò mi tó ń jó tó ń jó lọ.
Àgàgà lọ́dọ̀ wa nílùú Èkó bí.
Onílù ẹ̀ ó wà ń sálẹ̀ lọ, kì í ṣe Yemẹja o.
Bẹ́ẹ̀ni. Tó ń romi. Àdúpẹ́ ìyá wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́.
Ọmọ Ọ̀ṣun ni mí o, mi ìdárúkọ ibi tí mo ti.
Ó yá.
Ọmọ Ọ̀ṣun ni mí.
Níbo lọ́ṣun?
Ẹ ó yẹ kẹ́ ẹ kì mí.
Ìlú bo ẹ má kì yín, ìlú bo lọ́ṣun?
Ìrè.
Ìrè Olódò Ọba.
Ọba.
Ọmọ Lálọ́mí Abíṣújókọ, ìjà kan ìjà kan lódò ọba bẹ́ẹ̀.
Ah, ṣé oríkì ìlú wa dẹ̀ lẹ́sìn yẹn báyìí?
Èwo wa?
Máa bí mọ́mì mi
Ah, ẹ lọ bí mọ́mì.
Ẹ ṣùgbọ́n ọmọ Ọ̀ṣun ni yín.
Ẹ lọ bí mọ́mì.
Ẹ, bẹ́ẹ̀
àti
Ọ̀gá wa mọ oríkì yẹn délédélé, wọ́n kàn wọ́n wà bá ṣe ń sọ ìta.
Ẹ wọ́n wò wá pé kí ló ṣàwọn eléyìí? What is doing this one?
Ẹ ṣáà jẹ́ bá wọn dé mọ́.
Ẹ ó dáa, ẹ ṣeun ìyá wa. Gbogbo àwọn ará Ìrè wọ́n ń wò yín pé we are proud of our daughter.
Ọmọ wa nìyẹn ló ń bí yẹn.
Bá a ti ń ṣe ayẹyẹ ọdún kẹta ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, ta ní àwọn àlejò pàtàkì pàtàkì, a tún fẹ́ fi àsìkò yìí ká fi kí àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ká kọ́kọ́ kàtẹ́ kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ His Excellency, the royal father of the day, third anniversary ìjíròrò òwúrọ̀, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kaftan Television Yorùbá, ọ̀gá wa pátápátá tí Ọlọ́run fún ní initiative iléeṣẹ́ yìí, Prince Ọmọọba Adébáyọ̀, Ọmọọba Adéwọlé Adébáyọ̀.
Ọmọọba. Adéwọlé
A kí yín gan ni fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, kì í ṣe fún ètò ìjíròrò òwúrọ̀ nìkan, kò ṣe fún Kaftan Television Yorùbá nìkan, fún gbogbo àgbáláyé.
Iṣẹ́ takuntakun ni bàbá ń ṣe, wọn ò dúró lójú kan.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
A tún gbọ́dọ̀ máa sọ yẹn nírú ọjọ́ ayẹyẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Nítorí pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú, wọ́n nífẹ̀ẹ́ ọmọnìyàn.
Ètò nìyẹn lọ́tọ̀.
A dẹ̀ ń gbàládùra pé Ọlọ́run máa máa sọ agbára yín dọ̀tun. Ká tún kí chairman third year anniversary ìjíròrò òwúrọ̀, tí àwọn náà ń ṣe takuntakun, wọ́n ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Anniversary.
Gbogbo ìgbà tá a bá ti pè wọ́n ni wọ́n ń dá wa lóhùn.
Náà ń jẹ́. Bá a ṣe ń pè yín ló ń jẹ́ o.
Ẹ Chief Mr Elijah.
Olóyè.
Ẹ olóyè.
Bàbá olóyè.
Torí Oyè pọ̀, ṣùgbọ́n olówó wọn ò fáriwo, wọ́n fẹ́ràn láti máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́. Mr Elijah Adégòkè Adébíyì, tí wọ́n fi ìlú Súlèjà tí wọ́n fi ṣe ìjókòó, ṣùgbọ́n ojoojúmọ́ náà máa ń fi kóríyá ránṣẹ́ sí wa lórí ètò ìjíròrò òwúrọ̀.
Ní Àbújá. A gbọ́dọ̀
Wọ́n á ní a tún ti rí yín lénìí, ẹ máa kú iṣẹ́ takuntakun, àbẹ́ẹ̀rí ọ̀gá mi.
Ẹ bá ń gbọ́ adding fans, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun o, adúpẹ́ o.
Tí àwọn ní kọ́kọ́ gbogbo lé wọn ní o, tí bàbá tó bí wọn lọ́mọ.
Bàbá olóyè Chief John Olúdélé, ọ̀gá àgbà pátápátá pátápátá, chairman
Bẹ́ẹ̀ ni. MD CEO Adébíyí and Sons.
And Sons Limited. Ẹ ṣé, a kí yín gan ni, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọ̀gá mi, àwọn náà ní chairperson ètò ìjíròrò òwúrọ̀ tọdún yìí.
Olúwa.
Wọ́n ní tí eégún ẹni bá jóore, ọ̀gá mi, àbí kí lẹ láà sọ, tí èèyàn bá wà níbì kan, téèyàn dẹ̀ ń rí ipa ẹ̀ pé, "Ah, ẹni yìí ó ń gbìyànjú," tágbára bá tún wà láti tún ṣe báyìí jù báyìí lọ, á tún ṣe.
Orí ayatọ̀.
Ṣé téèyàn bá wá sọ, ṣé ó ti pọ̀ jù?
Ẹ ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn wá ṣe láyé.
Torí pé àwọn jẹ́ neutral person.
Bẹ́ẹ̀ ni, ipa la wá kó láyé.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mẹ́ta ni. Àwa lé ayé, àwa jórúkọ, àwa bẹ̀, àwa kẹ́kọ̀ọ́, àdẹ̀wà bẹ̀, àwa kú.
Àwa kú.
But ìkẹta yẹn a kì í fẹ́ gbọ́.
Everybody ló sì máa Gbọ́, bẹ́ẹ̀ ni.
But àwọn nǹkan tó ń ṣe lẹ̀ ń sọ yẹn, ìyẹn ní impact pé ok, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, torí pé wọ́n wà ń bẹ̀, wọ́n dẹ̀ ṣe dáadáa nígbà tó wà ń bẹ̀ la ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ni.
So àwọn tó bá ṣe dáadáa nígbà tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ máa yìn wọ́n lójú wọn.
Bẹ́ẹ̀ ni.
So a gbọ́dọ̀ máa gbóṣùbà fún wọn pé wọ́n ṣe, because tó bá wà ń bẹ̀ náà, tó wọ́n bá ṣe, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe.
Kò sí àárín nǹkan kan ṣe.
A máa máa sọ lẹ́yìn wọn lásán náà ni.
Daddy, ẹ ṣé, àdúpẹ́.
Àárín nǹkan kan ṣe.
Ẹ ṣé o.
Ṣe ráwọn méjèèjì wọ́n ti fi mí sáàárín, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe ni.
Ẹ kú ìtọ́jú wa.
Àmóore.
Olúwa ló ń tọ́jú gbogbo wa bí nǹkan tí mo sọ.
Ah, ní sójú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yẹ̀ kan ló máa lò.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé daddy, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ náà ṣe ń tọ́jú wa ní òkè ọ̀hún. Àdúpẹ́ gan ni.
Gẹ́gẹ́ bí àlejò pàtàkì
Ẹ tí wọ́n jẹ́ lọ́jọ́ ẹ̀ní. Ẹ ká má tún gbàgbé àwọn àlùjọ percussion, àwọn náà darapọ̀ mọ́ wa. Àwọn náà bá ṣe pè wọ́n gbọ́ bẹ́ẹ̀ ti ṣe pè mí, mo ń jẹ́ o, yes sir, mo ń jẹ́ o.
Ẹ ṣé o, ẹ kú àdúró tì wá gbogbo ìgbà. Ẹ ṣé o.
Dúpẹ́ o.
Aṣọ wọn yìí tí ẹ rẹwà, ó wù mí. Wọ́n múra ìmúra ọmọlúwàbí.
Mo tún fẹ́ fi àsìkò ìgàn kí ẹ̀ Solace Photo Ẹ̀hẹ̀n, àwọn náà Láti yànyàn lọ́nà Sango Ọ̀tà lọ́nà náà ti débi.
Bẹ́ẹ̀ni. Láti yàn-yàn. Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá fẹ́ ya fọ́tò, ṣáà ti gba Solace lárugẹ.
Ká má wàá gbàgbé láti kí àwọn.
Ah, a sì máa kí gbogbo wa, gbogbo crew pátápátá. Tá a bá ti mú ètò lọ sí ìdánudúró, a lè sọ gbogbo ẹ̀ tán báyìí. Ẹ jáde òkè lọ́hùn náà. Tá a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú ní ayẹyẹ ìjíròrò òwúrọ̀ ọdún kẹta lénìí. Àwọn bàbá wa máa sọ̀rọ̀, àwọn ìyá wa náà lórí ètò lénìí, wọ́n máa sọ̀rọ̀.
Ìyá wa Wọ́n á gbé lárugẹ.
Ẹ sì máa gbọ́, ẹ sì máa gbọ́ wìrìwìrì lẹ́nu àwọn àlejò wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ìtẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ah, a ní àlejò ilékún.
Hey, kékeré Kékeré kọ́.
Èmi àti èjì mi.
Hey, Kékeré kọ́ o.
Ilékún. A ní àlejò àwọn bàbá wa lórí ètò, Béjìwá
Olúgbèmí Béjìwá.
Orúkọ tá a fi máa ń pè wọ́n gangan gangan, Béjìwá Productions àbí?
Béjìwá producer.
Béjìwá producer. Producer yẹn ni mo fẹ́ rántí.
Tọ̀rọ̀ rí, la fẹ́.
Béjìwá producer.
Tọ̀rọ̀ tó rí Tó rí tọ̀rọ̀.
Tọ̀rọ̀ tó rí. Ó ga, ó pọ̀. Ẹ kú kalẹ̀ sà lórí ètò. A ní ìyá wa, sister wa lórí ètò lẹ́ni, ọmọ Akínwálé Ọlájúwọ̀n.
Olúwàjúwọ̀n.
Olúwàjúwọ̀n. Olúwa ẹ o mọ̀ pé Olúwàjúwọ̀n yẹn kò mọ́ àwa lára.
Ọmọ
Tá a bá ti pé Sister Janet o, Sister Janet o, Sister Janet o, ṣé Janet wà lọ fíìsì o.
Mo fẹ́ kó Olúwàjúwọ̀n lẹ máa mọ yín lára báyìí torí òun gangan lórúkọ mi àkọ́kọ́.
Ká jẹ́ kó máa mọ́ wa lára. Olúwàjúwọ̀n lọ.
Ká máa ní Sister Jùwọ́n àbí kí la ṣe máa
Sister Jùwọ́n.
Ṣé Olúwàjúwọ̀n lọ yẹn pọ̀ ni?
Ó dà, Sister Olúwàjúwọ̀n.
Ṣó ti pọ̀ jù?
A máa folúwa sí i, ká má yọ Olúwa kúrò. Olúwa wà ń bẹ̀.
Torí Olúwa ṣe pàtàkì nínú gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jẹ́ human resources HR, Kaftan Television ní Èkó wa níbí báyìí.
HR.
Àwọn náà wọ́n darapọ̀ mọ́ wa léni láti ṣe àjọyọ̀ ọdún kẹta ètò ìjíròrò òwúrọ̀ yìí. Àwa náà, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rọra sà, ẹ rọra mà. Ẹ o bá ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, bàbá wa, ẹ̀ ń sọ lọ lẹ́ẹ̀kan pé ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀ ń porin pọ̀, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Nísìnyí àwa kéékèèké yìí lọ́wọ́ yín, kí la mọ̀, kí la rí? Bóyá kẹ́kọ̀ọ́ bá wa tún yànnàná nǹkan tí irú iṣẹ́ tá à ń ṣe, àwọn àǹfààní tó máa ṣe fún aráàlú, àwọn àǹfààní tẹ̀yin gan ti rí díẹ̀, personal experience yín. Ẹ̀hẹ̀n, ara ìdí tá a fi gbé yín jókòó náà nìyẹn, káwa náà ká tún lè mọ ibi tá a máa ti tẹ̀síwájú, ká tún lè mọ àwọn ibi tá a ti lè dojú kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Níbi tá a dé yìí.
Wẹ́, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ṣe rí, Ọlọ́run ló máa ń gbéyàn ga.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o kó wá gbéyàn ga. Àwọn èèyàn kan ló máa lò, àwọn èèyàn kan ló máa rán. Ṣùgbọ́n ẹ̀bùn yẹn máa kọ́kọ́ wà ńbẹ̀ o. Téèyàn bá fẹ́ pe obìnrin, nǹkan kan ló máa rí kó tó pe obìnrin yẹn o.
Bẹ́ẹ̀ ni o, wà lójú ẹ̀ tó ṣe ròdòròdò.
A gbọ́dọ̀ máa sọ
Tóbìnrin náà bá fẹ́ bá ọkùnrin lọ, nǹkan kan ló máa rí. Àkọ́kọ́, owó wà ló nǹkan tóbìnrin máa rí.
Ó ṣe jówó.
Owó lẹ wá kọ́kọ́ dárúkọ dájú.
Ẹ jẹ́
Ó lè ga.
Àbí tí mo tẹ̀ tí fẹ́ sọ pé àbọ̀mọ́ ọdún.
Ó lè ga.
Ẹ sọ pé
Àbí nǹkan
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ tí jẹ́ kí n délé.
daddy.
Ó tiẹ̀ dá.
Ẹ máa gbọ́. Ọkùnrin tó wà nù ká, tó roll up, tó tan AC, kò fine, kò rẹwà.
Kò fine.
Ẹ máa gbọ́ o.
Yes sir, yes sir.
Tó bá dá obìnrin dúró lérò náà, á dúró àbí kò ní dúró?
À ń dè.
Ó lè má dúró.
Ẹ ní sùúrù.
Á dúró.
Ó lè, but ẹ Ẹ ṣe.
Á dúró sà. Yes sir.
But ọkùnrin tó fine, Yeah.
Àwọn mi ò mo fẹ́ wà rational ni.
Ọkùnrin tó fine mà,
Bẹ́ẹ̀ni sà.
ó suit, ó ṣe gbogbo ẹ̀, but ó wà lórí ọ̀kadà.
Ah.
Ó lè dúró. Ah, Ó lè jẹ́
Ah. Lórí ọ̀kadà.
Irú
Èèyàn lè
Ó tún wọ shirt.
ọ̀kadà wo ṣe power bike?
Bẹ́ẹ̀ni.
Ó tún wọ shirt, shirt yẹn ti dẹ́lẹ̀ báyìí.
Dájú ọ̀kadà dẹ̀ tún wá póríṣiríṣi, ó lè jẹ́ bí power bike.
No, normal ọ̀kadà, normal ọ̀kadà.
Ẹ bóyá Mọ́tò ẹ̀ bàjẹ́ ní
Bóyá mọ́tò ẹ̀ bàjẹ́
Ẹ máa gbọ́ mà.
tó sáré gọ̀kadà.
Ẹ máa gbọ́, a kọ́kọ́ dúró fún onímọ́tò tó roll up yẹn tí ò fine yẹn, a sì kọ́kọ́ dúró fún yẹn náà bí.
A sì kọ́kọ́, a sì sọ pé, "Excuse me, sir, kí lẹ fẹ́ gangan?"
Ẹ wo, obìnrin ò wáyé wá jẹ́ ìyà.
Ọlọ́run àti àtàlákà.
Mo like ibi tí Bàbá mi yọrí sí.
Àwáyé wá jẹ́ ìyà. Báwo ni ẹ ṣe máa rí èsì ńlẹ̀ tó máa ní?
Ẹ ṣe jàre.
Ọlọ́run á jẹ́ àjìyà kú.
Ṣé rí customer tí ò lọ́rọ̀ rẹ̀ lẹ́nu pọ̀ tó ń sanwó, mo like ẹ̀ ju ìtí ọ̀rọ̀ ẹnu ẹ̀ dá tí ò rówó mú wá lọ.
Tí ò tí kankan lọ abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Tẹ́wọ́n Èmi ò ní ìdí ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó dáa yìí.
Bẹ́ẹ̀ ni. Ó sùn mí. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ bọ́?
Ṣé does love put food on my table?
Ah, ìfẹ́ dẹ̀ wá ṣe pàtàkì o.
Ṣé I love you, àmọ́ kó ṣe pàtàkì tó gbóúnjẹ sórí table.
A pín ìpín.
Nígbà tí yóò bá wá jẹun tán, wá kún bòǹbò tì náà tán wá lù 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 lù.
A ní ká kọ́kọ́ jẹun ná, bá ti jẹun tán ná.
Ká kọ́kọ́ yóò ná.
Tí ẹ bá tẹ̀ digest àti wá jẹ́.
Ara yà gbàyà yẹn àbí ayé bó bá jẹun tán, ara rà gbàyà yẹn o.
Ká kọ́kọ́ yóò ná.
So ṣe rí, títọ́ Ọlọ́run bá ti lọ́wọ́ sí nǹkan tí èèyàn ń ṣe, èèyàn dẹ̀ lẹ́bùn, ó wá rí ọ̀dọ̀ ọ̀gá tó dáa láti fi ṣàtẹ̀gùn láti gòkè.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣé rí nǹkan tí èèyàn máa ṣe tí ayé máa fi mọ̀ yẹn, kò sẹ́ni tó mọ̀ pé kinní kan ni màá ṣe
Tó mọjọ́ wò ló mọjọ́ kú.
táyé á fi mọ̀ mí, kò sẹ́ni tó mọ̀. Òun ló dífá fún gbà táwọn à ń kọrin yẹn, tá à ń ṣe music production yẹn, a mọ̀ pé nídìí iṣẹ́ yẹn pé nǹkan báyìí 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 ló máa fi mọ̀ yàn, because mi bóyá the soundtrack ni náà fi mọ̀ mí, bóyá torí pé mò ń sọ̀rọ̀ pẹ̀lú Abbey Fagbọ̀rọ̀ náà fi mọ̀ mí, bóyá torí pé mò ń kéwì náà fi mọ̀ mí, bóyá torí mo lọ ń ṣe MC náà fi mọ̀ mí. Àmọ́ gbogbo àwọn nǹkan, gbogbo àwọn department yẹn, èèyàn gbọ́dọ̀ tẹra mọ́ pé èèyàn ṣe bí ẹni pé kò ní ṣe mí mọ̀. So tí àwọn àsìkò ìgbà tó bá máa mọ̀, tí reward yẹn bá wá ń wá, á wá dàbẹ̀ ní pé bóyá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò sí èèyàn kan tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Òjò ti ń pagún bọ̀.
Ó ti pẹ́ tó ti So
Pẹ́.
Òjò ti pẹ́.
èyí tó wá jẹ́ parípa gbogbo ẹ̀, pàpàpàrí ẹ̀ ni pé kéèyàn wá lẹ́mìí rẹ̀lẹ̀, kéèyàn má ríra gẹ́gẹ́ bí òun ṣe nǹkan kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀bí pé àwọn tó sì ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bọ̀.
Àwa ni àwa tá a bọ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bọ̀, ẹ ti wà ń bẹ̀.
Ẹ má dá wọn lóhùn, wọ́n ti wà ń bẹ̀.
Irú àǹtí wa yìí sìn tí mo ti mọ̀ wọ́n sí àti tó bí ọdún 10 ti kọjá sẹ́yìn. So tó bá sọ fún mi pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, máa ní irọ́ ni. So iṣẹ́ téèyàn bá wà ń bẹ̀, tó bá lò bí ọdún 10, tó ti lọ ọdún 10 kọjá, a decade ti kọjá, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n ti dògbóǹtarìgì Daddy.
Tó náà ti wà ń bẹ̀,
Ìyá wa, wọ́n ní ẹ̀ṣẹ̀ṣẹ̀ bọ̀.
Ẹ sọ pé
Wọ́n ní ẹ̀kí ṣe tó kú bọ̀.
So ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Yes sir. Ọ̀gá, jẹ́ ká gbọ́n tó
So ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, but nǹkan tó wà nínú ìlànà ẹni pé kéèyàn dòkọ̀ lọ́mú, kó dẹ̀ mọ ohun tó ń ṣe, kó mọ ohun tó fẹ́. So tọ́lọ́run bá ti ṣíwájú, gbogbo ohun tó bá ṣe yẹn, ó máa máa tẹ́ àwọn èèyàn lọ́rùn. Tó bá ti tẹ́ àwọn èèyàn lọ́rùn, because gbogbo ohun tá à ń ṣe torí pé káwọn èèyàn lè gbà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mọ́ orí ètò tá à ń ṣe ń sìn, àmẹ́ni tó lè wò ó tó máa ní, "Ah, àwọn ọmọ yẹn lọ bá mi ṣe wọ́n láàánú."
Bẹ́ẹ̀ ni. Ee, Olúwa o, ọ̀rọ̀ àṣẹ ló ń bọ́ ta yìí.
Kọ́dún tó parí, a fẹ́ mọ́tò tuntun tuntun.
But tó bá fẹ́ episode eléyìí náà wò, ẹ máa gbọ́ mi o.
Èmi náà gba tèmi.
Ẹ máa gbọ́ mi mà o.
Yes,
Bàmú tó pé episode program yìí náà wò náà fi gbé owó wá, ẹ má yọ mí sẹ́tì.
Àwọn ibi tá a já sí.
I agree.
Bẹ́ẹ̀
Tó bá yẹ pé yẹn làdúrà fi máa gbà.
So ká tẹra mọ́ kí ká kàn ṣe, because ó sọ̀rọ̀ lórí rédíò nítorí àwọn ìlú ni o.
Torí ìlú.
Òun sọ ilé tá à ń ṣe nítorí àwọn ìlú ni o.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ṣe tó bá láwọn ò fẹ́, kí lèèyàn fẹ́ ṣe?
Kò la fẹ́ ṣe.
Ó lágbára àti dá gbogbo nǹkan lẹ̀, bọ́ táwọn ìlú bá láwọn ò fẹ́, kò sí nǹkan kan tó fẹ́ ṣe.
Bá gbà á.
Wọ́n máa sọ pé ẹbọ ìlú là á kọ́ rú, là á kọ́ rú ká tó jayé, ká là á kọ́ rú ká tó jẹ́ èèyàn, ẹbọ ìlú là á kọ́ rú. Adé afún kìnìkan kìnìkan gbà tó ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, wọ́n ní ó kára ńlẹ̀, wọ́n ní ẹbọ ni kó máa mú ṣe, wọ́n ní ẹbọ ìlú là á kọ́ rú.
Ẹbọ ni kó rú.
Tí ìlú bá ti gbà á, táwọn ayé bá ti gbà á, kékeré ní ìtókù.
Ah, mo fẹ́ lè sọ pé màmá wa Lọlá Àdìjẹ, wọn ò rí sọ tán láwọn áńgù kan.
Pé
Tó tẹ́ ẹ bá ní kí bá mi wá lọ ṣe babaláwo bí wọ́n ṣe dúró yìí, wọ́n ń ṣe lọ ni gbogbo àwọn kínkìnkín gan tá à ń rí lójoojúmọ́, kí ni kí ni kí ni.
Ṣe rí yẹn, nígbà tá a ti wà ní kékeré, ṣe rí púpọ̀ àwọn èdè Yorùbá tá à ń pè, púpọ̀ wọn ní odù Ifá ló ti jáde. Bọ̀ ṣe rí pé torí pé a kì í pọ́n nǹkan wa lé, làwọn ẹlòmíì ṣe máa ń rí pé tán bá sọ nǹkan míì, bóyá ẹnìyẹn ń pọ̀fọ̀, ọ̀tọ̀ ní ògèdè, ọ̀tọ̀ ní ọ̀fọ̀, ọ̀tọ̀ làyájọ́, ọ̀tọ̀ lóhun ẹnu Yorùbá.
Bẹ́ẹ̀ni, àyájọ́, Làṣà mọ̀rọ̀.
So gbogbo ẹ̀ ó yàtọ̀tọ̀ síra wọn. Bọ̀ nítorí pé àwọn bàbá yẹn tó ń ṣe nǹkan yẹn, àwa pẹ́ lọ́dọ̀ wọn, èmi ń gbọ́ gbogbo nǹkan tó máa ń sọ ńgbà yẹn, ló fi jẹ́ pé Yorùbá mi yẹn, tó bá ń gbọ́ presentation wọn á ní pé Yorùbá méjì wá yàtọ̀ nídìí presentation, torí pé ìjìnlẹ̀ Yorùbá ni mo máa sọ. Tó bá parí program, wàá lè máa bí mi léèrè pé ọ̀rọ̀ tí mo sọ yẹn, Kí ni ìtumọ̀ nǹkan tí mo sọ yẹn?
Kí ni ìtumọ̀ ẹ̀?
Just like pé àpẹẹrẹ nísìnyí, mo ní kò síbi tí mo ò dé rí. Mo débi tí wọ́n ti ń fi gun abẹ́rẹ́ tẹyán tí wọ́n ní ò gbọ́dọ̀ lẹ́mọ́. Mo débi tí wọ́n ti ń fòdì àdálé ìbàrìbá dọ́nu sórun kúlò lábà. Ìyá mo fẹ́ lọ rèé mọ̀ wọ́n, ìran abírí ní gba nǹkan lọ́wọ́ ọmọ ojó, ibùdó sàrà ní gba tòbí èrò.
Ibùdó aládìyẹ yìí níláárí, wọ́n ní kinní kan gọ̀dọ̀gbọ̀n ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ń já àyàn lómi. Wọ́n ní ká fẹ́ ni ká níyì ń bẹ lọ́dọ̀ ìyá ṣìkọ́mu, ìrànìta ń bẹ lọ́dọ̀ ìyá lẹ̀kẹ̀. Ẹja tá a wá dénú bú omi tá a rí ọ̀kan kan ní bá a dọ́jà mègídá. Ká tó dọ́jà mègídá, mo yálé ọba, mo kájà náà ọba, mo kí jígíjígí, mo kí jìgìjìgì, mo kí jìgìjìgì, òṣèré fàtú ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Gbogbo ohun tí mo kà lọ yẹn, introduction lásán ni mo ṣì ń ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So but àwọn tó bá mú èdè, wọ́n ti mọ̀ pé bí báyìí lọmọ yẹn ti fa odù yẹn yọ, nǹkan báyìí lọmọ yẹn sọ. But torí pé púpọ̀ àwọn tí ò mọ̀, wọ́n á lè láǹfààní àti mílẹ̀ pé kí ni ìtumọ̀ nǹkan tí mo sọ yẹn.
Kí ni ìtumọ̀ gbogbo tẹ́ ẹ sọ yìí?
Màá ṣàlàyé fún
Ó dáa. Káṣá wọ́n ní àgbà ò ní tán lórílẹ̀. Ẹ̀yin ẹ mú láti ọ̀dọ̀ àwọn kan, àwa náà mú látọ̀dọ̀ irú
látọ̀dọ̀ tí
Ẹ ti mú o, ẹ ti mú kí n tó
tiyín.
Ah, ó yàtọ̀.
dé bí o. Ẹ ti mú o.
Nǹkan ju nǹkan lọ.
Ẹ ti mú o.
À ń mú látọ̀dọ̀ yín.
Nǹkan ju nǹkan lọ sà.
Sister wa lórí ètò lẹ́ni, ẹ̀yin náà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ dẹ̀rẹ̀ ní ẹ ti mọ kí ni àwọn èèyàn àti gbogbo ẹ̀ kí náà ṣe ń ṣe. Bóyá kẹ́kọ̀ọ́ tó bá wa tún yànnàná ẹ̀, kí lẹ ṣe ń ṣe tí Ọlọ́run fi ń ràn yín lọ́wọ́ láti máa tukọ̀ irú ilé iṣẹ́ tó tóbi báyìí.
Ẹ ṣé mà.
Yes ma.
Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ pé Ọlọ́run ló ń gbéyàn dé ibikíbi tí èèyàn bá wà. Kò sí èèyàn kan bí nǹkan tí daddy dẹ̀ sọ. Ọlọ́run wà ní sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wà ní sọ̀kalẹ̀ látòkè.
Ọlọ́run máa bá wa send mail.
Èèyàn kan náà lọ́lọ́run máa lò. Ṣùgbọ́n tẹ́ni yẹn bá wá wà ń bẹ̀, ẹni yẹn náà ò tún wá lè dá ṣe bí nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ náà, igi kan ò lè dágbó ṣe. Èèyàn náà sì nílò pé káwọn èèyàn wà ń bẹ̀, torí tí irú mi bá wà ń bí báyìí, tẹ́yìn ò bá síbi tẹ́ ẹ̀ sí bí tí gbogbo àwọn crew wa tán wà ní ẹ̀yìn kámẹ́rà tán bá sí, ó dá kí la fẹ́ máa ṣe?
Nothing.
Ṣé chair àti table ni mo fẹ́ sọ pé wọ́n á máa dá sọ̀rọ̀ ni? Ó túmọ̀ sí wípé gbogbo wa, Ọlọ́run ti kó wa papọ̀ fún ìdí kan. Ìgbà àdẹ̀mọ́, wọ́n máa sọ pé ogún ọmọdé ò lè ṣeré fún ogún ọdún. Àmọ̀gbà tí eléyìí máa sọ pé àkókò ti tó,
Mo ń lọ.
Ìlọ ti yá.
eléyìí máa kì í ṣe ti kú, kì í ṣe tààrùn.
Bẹ́ẹ̀ ni, Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ti bá ti tẹ́tọ́ ti lọ, tọ́ dẹ̀ ṣe dáadáa.
Títí gbé lórí sókè Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n, àwọn olóyìnbó máa ń sọ pé we meet to part, we part to meet.
Bẹ́ẹ̀ ni, we part to meet.
Ẹ̀hẹ́n. Ní tí mo wá fi ń sọ ni pé tíyàn bá ń ṣe irú iṣẹ́ báyìí, ìyàn àkọ́kọ́ nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run gbọ́dọ̀ fi ìfẹ́ èèyàn síyàn lọ́kàn.
Lọ́kàn.
Torí tá bá tiẹ̀ wo irú mi yìí, mi ó dà pé mo ti sọ ní ìgbà tí mo kọ́kọ́ wá sórí ètò yìí náà, mi tiẹ̀ mọ̀ pé mo máa jẹ́ èèyàn kan tó máa lè bá èèyàn ṣiṣẹ́ báyìí.
Èèyàn sọ̀rọ̀ tó pọ̀.
Torí mo máa ń wò wípé wàhálà àwọn èèyàn pọ̀, kóníkálukú ṣáà jẹ́ ìjókòó tiẹ̀, jẹ́ ìjókòó tèmi, má wá sí space mi, wọ́n náà kẹrẹ dúró láàyè tiẹ̀.
Má wá síwájú mi.
Ṣùgbọ́n bọ́lọ́run ṣe máa wá ṣe nǹkan ẹ̀, ìgbà tí mo bára mi ní ipò yìí, mo kọ́kọ́ rò pé ha, set up lélẹ̀, kí ni mo fẹ́ ṣe?
Wọ́n ti get mi o.
Honestly, mo bá wò pé set up lélẹ̀, bí nǹkan tí daddy dẹ̀ sọ, kí dẹ̀ ló fa bí mo ṣe dé ibi ipò yìí ní agbára Ọlọ́run. Wọ́n máa ti gbéṣẹ́ kékeré kan fún mi, màá ṣáà ṣe.
Ti ṣe dáadáa.
Nǹkan tí mo máa ń rò ní wípé nǹkan, whatever your hand finds to do, do it well.
Do it
Nǹkan tó bá fẹ́ ṣe, tí n bá wò pé mo fẹ́ fún one minute, ẹ jẹ́ n kúkú ṣe dáadáa, kí n ṣe bó ṣe yẹ kó rí. Ẹnu nǹkan tí mo kàn máa ń wò nìyẹn pé wọ́n máa ní, "Ah, lọ ra kinní kan," màá ṣe dáadáa. Gbélé wa o, màá ṣe dáadáa. Gbé yẹn wá o, màá ṣe dáadáa. Àwọn èèyàn dẹ̀ máa ń wòyàn.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ti ojúṣàájú, kì í ṣe ti pé èèyàn pretend àbí hypocrisy. Bó bá ń ṣe yẹn, àwọn èèyàn máa rí i. Wọ́n lè má sọ, ṣùgbọ́n wọ́n á rí i. Mo kàn ṣáà ń ṣe tèmi náà ni. Wọ́n dẹ̀ ní tó ó dáa, ibi ìbàyí ló kù tí a fẹ́ gbé ẹ sí ní agbára Ọlọ́run. Mo dẹ̀ ti wà ń bẹ̀, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, àtẹ̀yìn àti gbogbo èèyàn tí Ọlọ́run ń lò.
Ọlọ́run á dẹ̀ máa tún ràn yín lọ́wọ́.
So story mi kò ní pé tí mi bá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá iléeṣẹ́ yìí. Torí
Èmi gan ti fún ọ̀gá kan, ọ̀gá mi láti Oǹdó tí wọ́n jẹ́ ọ̀gá wa, ọ̀gá gbogbo wa náà ni. Àwọn dàbí igbákejì.
Bẹ́ẹ̀ni.
Prince, Prince làwọn náà, chief olóyè Honorable, ẹ ṣé.
Igbákejì tó dúró dáadáa. Honorable. Chief Honorable Olóyè.
Stephen Adéwálé. Ah, ọ̀gá mi máa ń bínú o.
Ẹ ṣeun, ẹ kú ìfọmọnìyàn ṣe gbogbo ìgbà.
Àjẹ́ fojú di yín o. Ẹni pé mo sáré gbà lẹ́nu ọ̀gá.
Ń bo.
Pé a kì í gbọ́ búburú lẹ́nu.
Torí mo mọ̀ pé mo sì máa gbà láti lé.
Ìyẹn ti sure.
Ọ̀gá mi sure pẹ̀lú yẹn.
Ẹ wò ẹ, bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa pátápátá nílé iṣẹ́ àwọn, ẹ máa rí i pé tẹ́ bá wo bí ilé iṣẹ́ ìṣeré, wọn kì í fojú di ọmọ kékeré pé kí ló lè ṣe, kí ni àwọn máa ń fún ọmọdé láǹfààní. Nígbà tí wọ́n sọ fún mi pé kí n wá ṣe iṣẹ́ yìí, mo sọ fún wọn, mo ní mi lè ṣe. Wọ́n ní pé mi mọ̀ pé mo lè ṣe ni, pé ṣùgbọ́n àwọn mọ̀ pé mo lè ṣe, pé ìdí táwọn dẹ̀ fi dá ilé iṣẹ́ yìí sílẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé àwọn ọ̀dọ́ pé wọn capable, pé torí pé wọn ò ní experience, pé wọn ò lè ṣe, pé ṣùgbọ́n àwọn gbàgbọ́ nínú àwọn ọ̀dọ́.
Wọn ò ní kankan
Ẹ̀yin kan ní máa dàkú kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn gbàgbọ́ nínú ọ̀dọ́ pé so ká lọ prove àwọn right lóòótọ́. Ojoojúmọ́ tí bá dẹ̀ ti ń ṣe nǹkan tí mo ń ṣe, mo máa ń rántí pé mo gbúdọ̀ prove man yìí right
Sọ báyìí.
Ẹnìkan ní kí n lọ prove òun right o.
pé wọ́n gbúdọ̀ regret pé bẹ́ẹ̀ ni, wọ́n gbúdọ̀ regret pé wọ́n fún àwọn ọ̀dọ́ ní àǹfààní. Àfi àǹfààní yìí àfi ṣeré. Ẹ ṣé, Prince Adéwọlé Adébáyọ̀. And ọ̀gá wa kejì tẹ́ sọ náà, Honourable Stephen Adéwálé.
Honourable Olóyè
Ah, ẹ wò ó, kò sẹ́nikẹ́ni láàrin gbogbo wa tó máa sọ wípé ipa yẹn ò tí ì dọ́dọ̀ àwọn.
Báwo ni
Tó máa sọ pé èèyàn nìyẹn, tó máa ní ọ̀gá nìyẹn, àwọn gangan lọ̀gá.
Ẹni tí ò rí ọ
kò rí nǹkan. Ẹ wò ó, dàgbé kí n dánu dúró báyìí, kí wọ́n máa lọ sọ́ lọ sọ́ lọ sọ́
Ẹ sọ lọ o, àwọn sọ náà ní lágbára Ọlọ́run. Bàbá wa, Honourable Stephen Adéwálé, Akínyìn gan ni, akínyìn tológun tológun, akínyìn Ipa ò ní pín yín.
Adéwálé. Tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, akínyìn tàkúrẹ́ tàkúrẹ́.
Àmín, àmín.
Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí, torí a fẹ́ lè sọ pé ọrùn yín là ń kó gbogbo ẹ̀ sí. Tó bá ti fẹ́ ṣe báyìí, la ṣẹ̀ṣẹ̀ máa lọ bá ọ̀gá pátápátá.
Nígbà tó bá tá bá ti
Ẹ tá bá ti gbé táàrí gbé.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe gan ni, ọjà tẹ́ fi ń pọ̀n wá kò ní tú, kò ní tú jábọ́ lágbára Ọlọ́run.
Láṣẹ
Ètò ìjíròrò òwúrọ̀ tí gbogbo àwọn àgbáláyé tí wọ́n fi ń ṣègbádùn àti ṣètò rí nígbà míì, tẹ́lómi máa pà tó máa ní ètò yìí ni mo wò lẹ́ni tí mi lọ kú mọ́. Ó lift spirit mi.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn.
ó ṣe Ó ṣe gbá. A ti ṣètò rí tí àwọn èèyàn máa pè wá, ìgbéyàwó mi ti fẹ́ forí ṣánpọ́n, ètò yìí ni mo wò lénìí.
Ẹ advice wa.
Ìyá kan tẹ̀ ṣe pè mí lánàá tán ní ẹ má, ẹ jọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, gbogbo àwọn èèyàn ló mọ̀ mí, ẹ má dárúkọ mi o, ẹ má fi ṣe òun ní, ẹ má worry, tá bá tiẹ̀ máa gbé kalẹ̀ lórí ètò, àmọ́ bá ṣe máa gbé kalẹ̀ tí ó jẹ́ pé àwọn èèyàn ò ní mọ̀ pé ẹ̀yin ni. Tí ò bá sírú ètò ìjíròrò òwúrọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ti ṣẹlẹ̀. Sọ àdúpẹ́ nítorí pé Ọlọ́run lo àwọn kan láti gbé irú ètò báyìí kalẹ̀. Bàbá wa lórí ètò léni, àtúnkìyín náà ni. Àwọn àmọ̀ràn wo lẹ ní fún wa tí ẹ lè tún gbà wá tó lè tún máa ràn wá lọ́wọ́ síwájú àti síwájú sí gẹ́gẹ́ bí ọ̀jẹ̀ wẹ́wẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Ṣẹ́rí, Ọlọ́run ò promise ẹnì kankan pé ilé ayé máa smooth fún un. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run ò sọ pé nígbà tó ti ń bọ̀ láyé ń sìn, gbogbo ohun tó bá ti fẹ́ láyé, ó kàn máa rí on a platter of gold o.
Wà kàn máa rí.
Irọ́ o. Ṣẹ́rí, the more tí èèyàn bá fi ní challenges, the more ni ọ̀nà ẹ̀ fi máa là tó bá ti lè overcome challenges yẹn, because ìparí ogun kan, ìbẹ̀rẹ̀ míì ni o. Torí pé o ti wá gbàdúrà ń sìn, àdúrà ẹ ti wá gbà, kò mí pé àdúrà ẹ máa gbà lọ forever o.
Ìparí ogun kan, ìbẹ̀rẹ̀
Bẹ́ẹ̀ni.
Wà á tẹ̀sán mọ́ àdúrà yẹn.
Ah, ọ̀rọ̀ ní daddy sọ yìí o.
Ká dẹ̀ máa gbìyànjú àti kúrò lórí Bẹ́ẹ̀ni, ká dẹ̀ máa gbìyànjú àti kúrò ní comfort zone wa, ká tún bọ́ síbi tó lè dé.
Ìbẹ̀rẹ̀ yìí tó tún stronger.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni pé ìgbà tó ní kí wá ṣiṣẹ́ yìí, ẹni àti rò pé mi ò lè ṣe. Ẹ lò pé bí tẹ́ wà tẹ́tẹ̀lẹ̀ wà, ó comfortable fún yín, but torí pé okay, wọ́n gbé mi síbẹ̀, báwo náà ṣe ń ṣe, èèyàn máa béèrè ni. Kò sí nǹkan tẹ́nì kankan mú wa látọ̀run.
Pé kò sí.
But for the fact that pé okay, wọ́n ní ẹni yẹn nígbàgbọ́ nínú pé ẹ lè ṣe, wọ́n ṣe ní pé kẹ́ máa bọ̀ ńbẹ̀.
Gbìyànjú ni.
So wọ́n dàgbé àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, ṣé wọn ò lè ṣe ni? Ṣé ká tún gbẹ́ gbàlagbà síbẹ̀ ni?
Ó ṣeé ṣe kó jágbàlagbà gan-an gbèsè, ó lè ti túká.
But wọ́n rí pé èèyàn ń ṣe. Yeah, wọ́n rí pé èèyàn ń ṣe. So èèyàn gbọ́dọ̀ máa gbìyànjú àti kúrò lórí comfort zone ẹ̀ ńgbà míì.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń dé?
Téèyàn bá wà lórí tẹ́ bá wà ní tẹ́ bá wà Tẹ́ bá wà nínú AC 24 hours a day, tó bá tẹ́ ẹ bá kúrò ńbẹ̀, tó bá yẹ, ó máa sú yín.
Náà dé o. Yes sir. Yes sir.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ tó kúrò ńbẹ̀, kẹ́ ẹ gba fresh air sára. Jẹ́ kí n tẹ̀ wò, jẹ́ kí n feel báwọn èèyàn ṣe ń feel, àwọn aláìní, àwọn tó kù díẹ̀ káàtó fún, báwọn ṣe ń feel.
Ara nílò ẹ̀ gan.
Àwọn tó jẹ́ ọmọọṣẹ́ lẹ́yìn mi, tí mi bá sí position tí mo wà yìí, báwo ni mo ṣe máa feel? Kó tó di pé mo dé position tí mo wà yìí, báwo ni mo ṣe ń feel? Ìgbà tí mo débẹ̀ tán, ibo ló kù tí mò ń lọ? So tí n bá ti ní gbogbo àwọn nǹkan yẹn lọ́kàn, ilé ayé máa simple gan lójú èèyàn.
Ayé á rọrùn.
Kì í ṣe pé kí wọ́n wá kàn wá mú gbogbo ilé ayé kó kàn wá wà máyà bẹ́ẹ̀ ni pé kò lè kúrò bẹ́ẹ̀ mọ́.
Àfẹ́mí àfẹ́mí.
Tó jẹ́ pé o kàn lè sùn lọ́la gangan láwọn ò rí mọ́, because àwọn tó ń lówó jù ẹ lọ, tó ń nípò jù ẹ lọ, tó ń lọ àwọn lóògùn, tó ń rò wá lọ́kàn pé àwọn lóògùn jù ẹ lọ, wọ́n ti lọ. So who are you? So a gbọ́dọ̀ máa ní yẹn lọ́kàn. Tí yẹn bá ti ní gbogbo ẹ̀mí yẹn lọ́kàn, gbogbo nǹkan yẹn máa simple. Kí yẹn má dẹ̀ jẹ́ kí owó kó jẹ́ first priority Nínú gbogbo nǹkan.
nínú iṣẹ́ wa.
Kì í ṣe iṣẹ́ yìí nìkan o, nínú ètò ìgbésí ayé yẹn, owó yẹn máa wá, but ọmọlúwàbí ló máa ṣíwájú. Ṣe tó pé ọmọlúwàbí ló ṣíwájú, owó máa tẹ̀lé. Ṣùgbọ́n tó pé owó ló kọ́kọ́ ṣílẹ̀kùn, ó lè gbọ́ ọmọlúwàbí yẹn lọ́wọ́ èèyàn.
Lè gbọ́ ọmọlúàbí.
But tó pé ọmọlúwàbí yẹn gangan ló kọ́kọ́ ṣíwájú, owó yẹn máa wá ní.
Máa tẹ̀lé.
Ṣe kán sọ pé làgbàjà irúṣẹ́ tí mò ń ṣe ń sìn, tí wọ́n gbọ́ pé ah, Bíjíwá ló lọ gbéṣẹ́ yẹn fún, ọkàn wọn máa ń balẹ̀. Ah, Mr. Bíjíwá ni, ah, kò sí problem, wọ́n lè lọ sùn.
Àgbé wa débẹ̀.
Àwọn ọmọ Bíjíwá tí ò bá ṣe é ṣe, ó máa ti sọ fún ẹ, ọmọlúwàbí nìyẹn.
Ọmọlúàbí ni.
But ní pé ó ti gbowó lọ́wọ́ mi ní last 2 years, kò ṣe kankan. So owó ló ṣílẹ̀kùn yẹn, so ọmọlúwàbí ló jẹ́ kó ní ìjákulẹ̀ lójú ọ̀nà yẹn.
Ẹ̀sìn láwọn báyìí.
So ọmọlúwàbí yẹn ní kẹjá kọ́ tún ṣe.
Ẹ bọ̀tẹ́ sọ lẹ́ǹkan pé obìnrin, owó la ló yẹ ká kọ́kọ́ wò lára ọkùnrin.
Ẹ òun lẹ máa kọ́kọ́ wò ó. No, ṣé nǹkan tá ó yàtọ̀tọ̀ síra wọn.
Ẹ jẹ́ sọ pé customer tó bá gbowó wá.
Ẹ máa gbọ́, ó yàtọ̀tọ̀ síra wọn. Ẹ máa gbọ́, tí customer náà bá gbowó wá, téèyàn bá gbà, ọmọlúwàbí yẹn náà sì máa wọ̀n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó bá bá mi, tó bá kó owó dání, ìgbà míì mi kì í gbà á, mi ní gbà á. Tí n bá rí pé nǹkan tó fẹ́ ṣe yẹn, mo ti mọ nǹkan tó máa end nǹkan tó fẹ́ ṣe yẹn, máa ti sọ fún pé nǹkan tó fẹ́ ṣe, tẹ́ bá lọ bẹ́ẹ̀ lómi, ó máa ní kẹ́ mú owó yẹn wá, but ẹni yẹn máa náwó yẹn tán. But ọmọlúwàbí yẹn ni ọ̀rọ̀ tí mo sọ fún yẹn pé nǹkan báyìí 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 báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, because owó tẹ́ sọ yẹn is not refundable.
Àwa kù.
Kí wọ́n sọ pé torí pé ó jẹ́ non refundable yẹn, kí nǹkan máa gba gbogbo owó yẹn.
Kẹ́tì kọ́kọ́ máa gba gbogbo ẹ̀.
But tí ẹ̀mí èèyàn bá ti ń sọ fún yàn pé nǹkan tí èèyàn ṣe ó kù díẹ̀ káàtó, ẹ̀mí èèyàn ti ń dáyàn lẹ́bi nìyẹn. So because Ọlọ́run tá à ń sọ yẹn náà kò jìnnà.
Bẹ́ẹ̀ni.
Inú wa gbogbo wa ló ń gbé.
Gígí
Ṣe mọ̀, ó dàbí orin kan tí mo ti kọ tipẹ́, mo ní táláwo bá ṣàwo ẹnu wọn á wo, ìgbàgbọ́ ṣé wọn ké pé Jésù, mùsùlùmí ṣé wọn ké pànàbí, òkùnkùn ò lè kùn kó nínú mámọ́nú, Ọlọ́run ò jìnnà, inú wa ló ń gbé. So Ọlọ́run yẹn ń gbénu everybody. So tó bá ti ń sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ń kù díẹ̀ káàtó, kó o tètè readjust pé ó dàbí nǹkan tó mò ń ṣe yẹn ó kù díẹ̀ káàtó. So gbogbo àwa tá a jọ dọ̀, à ń bọ̀ lẹ́nu iṣẹ́ kan ni, a wà nílé iṣẹ́ kan ni, so ká máa ní lọ́kàn wípé ọmọlúwàbí yẹn ni ká jẹ́ kó ṣílẹ̀kùn.
Ọmọlúwàbí yẹn ṣe pàtàkì.
Tọmọlúwàbí bá ti ṣílẹ̀kùn yẹn, owó máa tẹ̀lé. Nísìnyí kì í ṣe pé bóyá àfi èèyàn ṣe wọ́n ń pè èèyàn fún gbà mi ìfẹ́lẹ̀ eléyìí mo fẹ́, nítorí pé ọmọlúwàbí yẹn ló kọ́kọ́ síwájú. So
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ìyá wa náà lórí ètò ní ààbọ̀ ìṣẹ́jú, ẹ̀yin náà kàn ṣáà gbà wá nímọ̀ràn ká máa tún mú èyí tó kù ṣe.
Ok, ó dáa. Ó ní nǹkan kan tó wà lọ́kàn mi tẹ́lẹ̀, ṣùgbọ́n màá sọ nǹkan míì tó kàn tún wá sí mi lọ́kàn nísìnyí. Wípé ipòkípò tá a bá bára wa láyé, ká mọ̀ wípé àwa nìkan kọ́ la máa wà ń bẹ̀. Kò dẹ̀ kì í ṣe títí láì. Bí ọmọdé tẹ́ bá bímọ lénìí, ìjíròrò òwúrọ̀ ń ṣe ọdún kẹta, ó dàbí àná nígbà tí tá a bẹ̀rẹ̀ ètò yìí.
Ìgbà díẹ̀ ni. Abẹ́ẹ̀rí Aṣáà ń ti lọ ni.
Ṣé mọ̀ pé nígbà yẹn a lè rí wípé irú ọjọ́ ìní máa wá, ṣùgbọ́n a ṣáà ń ṣe, ẹ ń fi agbára sí, ẹ ń fi okun sí.
wá,
Ọjọ́ tí ara ṣe kinní kan, ọjọ́ tó convenient, ọjọ́ tí kò rọrùn, gbogbo èèyàn ṣáà ń ṣe pé ẹ ṣàjà máa tì, ẹ ṣàjà máa tì. A dẹ̀ ti pé ọdún 3, ó dàbí àná. Gbogbo nǹkan tí èèyàn bá máa ṣe, tí èèyàn bá dáwọ́lé, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú agbára wa. Daddy ti sọ wípé ká fi ọmọlúàbí kún, ká má wàá ṣọ̀lẹ. Ẹ jẹ́ ká ṣe, ọjọ́ ọ̀la yẹn máa dára o. Á dára. Ṣùgbọ́n tí yóò bá bẹ̀rẹ̀, tí yóò bá dẹ̀ máa ṣe lọ,
Kò lè sọjọ́ ọ̀la.
Kò sọjọ́ ọ̀la. Gbogbo nǹkan tí a bá ti fọwọ́ wa lé, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé Ọlọ́run máa jẹ́ kó dáa. Káwa náà ká kó ipa tiwa, Ọlọ́run dẹ̀ máa kó ipa tiwa.
Ẹ ṣeun. Tá a bá ní pé kẹ́ ẹ máa bá wa sọ látẹ̀ní títí dọ̀la.
Ó pọ̀ létí. Ó tún ṣẹ́kù sílẹ̀.
Tí kún pàápàá, ó ń gbìn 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 ni. Yorùbá náà ti sọ gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà. Wọ́n ní àgbà tó bá lómi nínú kì í pariwo, a máa ṣe kìí ní kìí kìí.
A máa dún bí generator kan ni tó máa supply iná sí gbogbo building, wọn ní gbóhùn ẹ̀.
Láláì dènà pẹnu, kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní dágbére lórí ètò lẹ́nu, à ń ṣọdún ni. A ní ẹ̀bùn fún bàbá wa Wípé ẹ̀yin náà Ẹ ṣé, ẹ kú
Ẹ ṣé.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o.
ìdìde.
Ẹ ṣé o. Gbogbo ayé, ẹ bá mi dúpẹ́, ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ kú ìdìde.
Ẹ ṣeun o.
Beautiful sister wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fún wọn.
Ẹ
Ẹ ṣé, àdúpẹ́ o, kò ní tán bẹ́ẹ̀ o.
Ẹ gbé fún Àmín o.
Àmín o.
Eléyìí tó wá ṣe pabambarì ẹ̀ ò ní fún ọ̀gá wa pátápátá pátá.
Ọ̀gá wa Káfàtà. Olórí oko.
Ṣé o ti yọ̀ǹda mi kí n ṣe lójú?
Ah, ó di dandan ká ṣe.
Kí n ṣí lójú.
Packaging gan.
Ẹ olórí oko pátápátá tí wọ́n gbà wá láàyè, tí wọ́n dẹ̀ tún nífẹ̀ẹ́ gbogbo nǹkan tó jọ mọ́ à ń gbóhùn sáfẹ́fẹ́, à ń sọ̀rọ̀, wọ́n nífẹ̀ẹ́ ọmọnìyàn. Ó ti ẹ̀ wù wọ́n gan kán sin orílẹ̀-èdè yìí. A dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn náà ó máa ṣeé ṣe.
Á ṣeé ṣe.
Wọ́n máa torí gbogbo ẹni tó bá fẹ́ gbégbá rẹ̀, ó fẹ́ sìn ni, kì í ṣe pé o fẹ́ jọba, o fẹ́ sin àwọn èèyàn.
Kì í ṣe pé a fẹ́ jẹ̀lú.
Láìpẹ́ láì jìnnà, a mọ̀ pé ọmọọba Adéwọlé Adébáyọ̀, ẹ̀yin náà máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ní kò pẹ́ kò pẹ́.
Àmín.
Ṣùgbọ́n nísìnyí, àwa kàn fẹ́ sọ pé ẹ ṣé o.
Ọba kan náà ló ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, ọba tó ń jẹ lọ́wọ́ á tù wá lára. Ẹ ṣé o. A fẹ́ ní pé wọn ò sí ń bí, ṣùgbọ́n aṣojú wọn wà ń bí. Ìyá wa, bàbá wa, ẹ̀yin lẹ fẹ́ bá wa fún wọn.
Ẹ bá wa gbé fún wọn.
Ilé yìí rẹwà o. Ah, ẹ ṣé o.
Ní orúkọ ètò
Ìjíròrò Òwúrọ̀, Kaftan Television Yorùbá,
Kaftan ti Ìjíròrò Òwúrọ̀ third year anniversary, a fún àmì ẹ̀yẹ yìí, a fi dá bàbá wa Olóyè Adéwọlé
Adébáyọ̀ ọmọọba, A fi dá wọn lọ́lá.
a fi dá wọn Lọ́lá fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà.
Tí wọ́n ń ṣe. Wípé àwa náà dẹ̀ tún wá sọ pé àmọ̀rírì yín o, Ipa ò ní pin yín o.
Àmọ̀rírì wọn, àmọ̀rírì yín gidi. Láṣẹ Ọlọ́run.
Ẹ bá wa fi jíṣẹ́ o.
Lórúkọ ọmọọba, mo ń sọ wípé ẹ ṣé dádì wa, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Yes, ma.
Kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Ẹ̀yin náà dẹ̀rẹ̀ bí gíga tẹ́ ẹ̀ ń fẹ́, Ọlọ́run á gbé gbogbo wa débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Lórúkọ ọmọọba lẹ́ẹ̀kan sí, mo ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Màá fi jíṣẹ́, ẹ dẹ̀ máa gbọ́ látọ̀dọ̀ wọn.
Yes,
Màá fi jíṣẹ́. Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ o, bá ṣe ń sọ wípé a ti fẹ́ máa fi lè dágbére léèní náà nìyẹn. Bẹ́ẹ̀ tí mọ̀ pé tá a bá ti ń ṣe ayẹyẹ ọdún wa báyìí, odidi ọ̀sẹ̀ kan la fi máa ń ṣe é.
Ọ̀sẹ̀ kan gbáko gbà kẹ́yìn ya máa wọ bàtà jó yín.
Ẹ o, kẹ́ tún pàdé wa lọ́la fún àkọ̀tun tó tún máa dùn, tó tún máa lárinrin pẹ̀lú àwọn àlejò wa pàtàkì pàtàkì. Ẹ ti mọ̀ pé Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ejimi Yétúndé Adéyẹ.
Yétúndé Adéyẹmí.
Ẹ bá a gbélé kárọ̀rá máa fi gbè sọ̀dí sí i. Ó tún dọ̀la o.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ ká jó ìṣẹ́jú 2. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa gbéga. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará lé pé See you tomorrow.
Ó dàbọ̀ o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n. Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.